A kí gbogbo etí tó ń gbọ́ wa àti ojú tó ń wò wá níkànnì Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a fẹ́ sọ yìí, a fẹ́ kẹ́ ẹ bá ní share rẹ̀ dáadáa. A fẹ́ kẹ́ ẹ bá ní share rẹ̀ kó lè bá a káàkiri àgbáńlá ayé, kó lè bá a débi tó dé àti ibi tí ó yẹ kí àwọn èèyàn ó ti gbọ́. Torí pé nǹkan tá a fẹ́ sọ, nǹkan tó serious ni nípa ilẹ̀ Yorùbá. Kí ni nǹkan náà tí a fẹ́ sọ? Kí ni ọ̀rọ̀ náà ní í ṣe nílẹ̀ Yorùbá? Ṣáájú, ẹ má gbàgbé láti bá ní like fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní subscribe. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe tẹ́lẹ̀, ẹ bá ní subscribe sórí ìkànnì Otasansan TV. Bákan náà, kẹ́ ẹ bá ní tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè láǹfààní láti máa rí wa wò lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì yìí. Ẹ̀yin lẹ́ẹ̀mọ́ jẹ́ ní àkọ́kọ́ tẹ́ ẹ bá ti tẹ notification bell, ìyẹn aago rán mi létí yẹn, ẹ tẹ̀ ẹ́ kẹ́ ẹ lè máa rí update látòrí Otasansan TV. Ẹ ṣé. Ẹ̀ tí a fẹ́ sọ òun náà ni ọ̀rọ̀ ìgbéyàwó kábíyèsí ọba aláyélúwà Jìgbìnìbẹ́ àti Àkún, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì, Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀, nípa bí wọ́n ṣe gbé olórí Mariam Ajíbọ́lá Ànàkò ní ìyàwó tuntun tí ó máa jẹ́ bí olórí láàfin Oòduà ilẹ̀ Yorùbá, àròlé Oòduà. Látìgbà tí bàbá kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà tí wọ́n ti gbé olórí Mariam Ànàkò ní ìyàwó tuntun ọ̀sìngín, olórí ó ní àwọn èèyàn ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, àwọn bloggers, àwọn journalists, àwọn YouTubers àti àwọn míì náà àti àwọn personalities láwùjọ. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ kí àwa bloggers àti àwa personalities, YouTubers, journalists, writers tí mo fẹ́ bá wa sọ ni pé gbogbo nǹkan tí a bá máa sọ, tí a dẹ̀ máa kọ, ẹ jẹ́ ká máa rántí pé kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Jìgbìnìbẹ́ àti Àkún, olórí aládé gbogbo, àrólé Odùduwà, ẹ jẹ́ ká rántí pé figures ni wọ́n, public figures ni bàbá. Ẹ má wàá já ká torí pé public figures ni bàbá ká wá máa kọ nǹkan tàbí ká máa sọ nǹkan tí yóò máa tàbùkù sí ipò bàbá gẹ́gẹ́ bí olórí aládé nílẹ̀ Oòduà, nílẹ̀ Yorùbá. Mo fẹ́ kí a máa rántí pé aṣojú gbogbo ọmọ Oòduà pátá ní tilé toko òun ni bàbá Ọ̀ọ̀ni Ọ̀ọ̀nìrìṣà. Ká wá má lo avenue àbí ká má lo opportunity pé public figure ni bàbá, ní tá a bá kọ nípa wọn tàbí tá a bá sọ nípa bàbá yóò tà, yóò mú káwọn èèyàn wo channels wa, yóò mú káwọn èèyàn ka papers wa, yóò mú káwọn èèyàn ka blog wa, yóò mú kí àwọn èèyàn máa follow wa, yóò mú káwọn èèyàn máa subscribe sí wa. Ẹ má jẹ́ ká lo avenue yẹn kí àwa máa sọ, ká máa tàbùkù, ká máa sọ nǹkan tí kò yẹ, ká máa sọ̀rọ̀ kòbákùngbé, ká máa sọ̀rọ̀ àbùkù, ká máa sọ̀rọ̀ òṣè sí orí adé. Pé bàbá ń fẹ́yàwó, kábíyèsí fẹ́yàwó kì í ṣe nǹkan tuntun. Pé ìyàwó kọ kábíyèsí sílẹ̀ kì í ṣe nǹkan tuntun. Tí wọ́n kọ́ làkọ́kọ́, ẹ́ tí wọ́n kọ́ làkọ́kọ́. Tipẹ́tipẹ́ nínú ẹ̀sìn, ìkọ̀sílẹ̀ máa ń wáyé gan. Ó kàn ní ìlànà àti ètò ni. Ká wá má sọ nínú àṣà ìbílẹ̀ wa gan, ìkọ̀sílẹ̀ kì í ṣe nǹkan búburú nígbàgbà tí a bá ti tẹ̀lé ètò àti ìlànà. Ntí àwọn ìyàwó àwọn olórí tí wọ́n ń kọ Ọ̀ọ̀ni sílẹ̀, tí wọ́n ti kọ Ọ̀ọ̀ni sílẹ̀, bàbá wa Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì, àwọn olórí tí wọ́n ti kọ wọ́n sílẹ̀, àwọn ni wọ́n mọ tó rí marriage dẹ̀lé, àwọn ni wọ́n mọ nǹkan tí wọ́n rí tí wọ́n sọ pé ó tó gẹ́, àwọn ò ṣe mọ́. Bàbá náà tí ó dẹ̀ tó wáyé kábà náà ló ní kí wọ́n máa lọ. Bàbá náà, orí adé náà hàn náà mọ tí wọ́n rí tí wọ́n fi ní ó tó gẹ́, àwọn ò ṣe mọ́. Tá a bá dẹ̀ ní ká wò ó, ọ̀rọ̀ ìgbéyàwó rèé, personal issue ni.
Personal issue lọ̀rọ̀ marital affair. Personal issue tó jẹ́ pé èèyàn ò lè dá sí, ará àta gan ò lè dá sí. Tí ará àta bá dá sí jù, ó ṣeé ṣe kí ará àta yẹn forí gbá. Personal issue tó jẹ́ pé ọkọ àti ìyàwó nìkan òun ni wọ́n lè ní ọ̀rọ̀ yẹn kàn ní ọ̀rọ̀ ìgbéyàwó, tára àta ò lè mọ bó ṣe ń lọ, tá a sì lè dá sí i. So pé olórí ń kọ kábíyèsí, kábíyèsí ń kọ olórí yẹn, kábíyèsí fẹ́ yàwó míì, kì í ṣe bàbàrà, kì í ṣe nǹkan tuntun. Ẹ má jẹ́ ká lo àwọn nǹkan yìí, issue yìí, ẹ má jẹ́ ká sọ di nǹkan bàbàrà tí a fi wá máa tàbùkù, tá a fi máa ta rẹ̀ sí orí adé kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà. Kí ọba Èdùmàrè kó jẹ́ kí bàbá pẹ́ fún wa, kó jẹ́ kẹ́mi bàbá gùn, kó jẹ́ kí ẹ̀mí wọn kó lo ipò ọlá náà, orí ìtẹ́ náà pẹ́ kánrin kése. Eléyìí náà mo ní kí n bá àwa bloggers, àwa YouTubers, àwa journalists, àwa broadcasters, àwa speakers, public speakers, àwa personalities, dignitaries, public figures tá a mọ̀ pé tá a bá sọ̀rọ̀ àwọn èèyàn gbà á. Ẹ jẹ́ ká máa mọ nǹkan tí a máa sọ, ẹ jẹ́ ká máa mọ nǹkan tí yóò máa jáde lẹ́nu wa sí ipò tí bàbá wà. Gbogbo nǹkan tá a bá sọ tó bá jẹ́ bí àbùkù, tó bá jẹ́ bí àrífín, tó bá jẹ́ bí ẹ̀tẹ́, tó bá jẹ́ bí òṣè sí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, ó yẹ ká mọ̀ wípé gbogbo ilẹ̀ Yorùbá pátá òun ni a ṣe bẹ́ẹ̀ sí, òun ni a sọ bẹ́ẹ̀ sí, òun ni a kọ nǹkan bẹ́ẹ̀ sí. Kò sì yẹ ká máa fojú ẹ̀yà Yorùbá, ilẹ̀ Oòduà, ká máa fojú rẹ̀ gbolẹ̀, torí pé kinní yìí kinní mi ni, ó yàtọ̀ sí kinní yìí kinní wọn ni. Eléyìí náà mo ní kí a bára wa sọ níkànnì Otasansan TV lórí YouTube, kí gbogbo wa ká lè mọ̀ wípé ipò tí bàbá wà, Ọ̀ọ̀nìrìṣà, ipò tá ń dì mú, ipò tó ṣe pàtàkì, tó ṣe kókó ni. Ní tí mo rò pé ó yẹ ká máa ṣe tàbí tó yẹ ká máa sọ lásìkò yìí ni pé ká máa gbàdúrà fún bàbá Ọ̀ọ̀nìrìṣà àti ìyàwó wọn tuntun, Olórí Mariam Ajíbọ́lá Ògúnwùsì, pé kí ọba Èdùmàrè kó jẹ́ kí ìbáṣepọ̀ bàbá àti ìyàwó wọn tuntun yìí kó jẹ́ kó ṣe èso rere, kó mú àlàáfíà, kó mú ìdẹ̀rùn, kó mú ìfọ̀kànbalẹ̀, kó mú àlàáfíà, kó mú ayọ̀, kó mú gbogbo nǹkan rere, kó mú wá sí ààfin Ọ̀ọ̀nìrìṣà àti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Kó jẹ́ kí ìbáṣepọ̀ wọn kó jẹ́ kó pẹ́ kánrin kése, kó jẹ́ kó pẹ́ kánrin kése, kí bàbá Ọ̀ọ̀nìrìṣà àti ìyàwó wọn tuntun yìí, Olórí Mariam, kọ́lọ́ ọba Èdùmàrè kó jẹ́ kí wọ́n pẹ́ fúnra wọn. Kí ọba Èdùmàrè kó jẹ́ kí Olórí Mariam Ògúnwùsì kí wọ́n bí akọ àbíró, kí wọ́n bí abo àbíró, kí wọ́n finú ṣoyún, kí wọ́n fẹ̀yìn gbọmọpọ̀n. Kọ́ba Èdùmàrè kó jẹ́ kí ìgbéyàwó náà kó jẹ́ kó ṣe èso rere láàfin Odùduwà. Tí mo rò bá yẹ ká máa ṣe, ká máa sọ, àdúrà tó yẹ ká máa gbà fún bàbá rèé, dípò tí a fi wá máa sọ̀rọ̀ àbùkù, sọ̀rọ̀ ẹ̀tẹ́, sọ̀rọ̀ òṣè sí Ọ̀ọ̀nìrìṣà àti olórí wọn tuntun. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá níkànnì Otasansan TV lórí YouTube. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé láti bá ní like fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá ní share rẹ̀, rí i pé mo tẹnu mọ́, ẹ bá ní share rẹ̀ kó lè bá a rìn jìnnà káàkiri àgbáńlá ayé, kó lè bá a débi tó yẹ kó dé. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá, tẹ́ ẹ̀ dẹ̀ ń gbọ́ wá. Bákan náà, ẹ bá ní subscribe sórí ìkànnì yìí, ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe tẹ́lẹ̀, kẹ́ẹ̀dẹ̀ bá ní tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́yìn náà kẹ́ ẹ lè láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú nǹkan tuntun, ọ̀rọ̀ tuntun, ètò tuntun wá fún yín lórí ìkànnì yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá o.
Ẹ́ ok. Ẹ̀yin náà jó.
Ajíbọ́lá ọ̀nà òkè ó ti dé ayẹyẹ.
Ajíbọ́lá oyege, ọ̀nírí ẹlọ́mọge, ó sì gbé ẹníyàwó. Ajíbọ́lá oyege, ó ti yege, oyege.
Àti àwọn ìyálóde, àwọn ìṣòro ẹ̀jẹ̀ kò lójú ọ̀nà, àwọn bàbá olóyè fẹ́ wá kí kábíyèsí, ẹ̀jẹ̀ kò lójú ọ̀nà. Àwọn tí wọ́n ní ìyàwó náà dé.